Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Wọ́n mùsùlùmí tó ń bá fídíò yìí pàdé, dákun, rí i dájú pé o gbọ́ tán dé parí. Ṣòye torí àǹfààní tó wà ń bẹ̀ kò dẹ̀ fi ṣọwọ́ sáwọn tí ìwọ náà bá nífẹ̀ẹ́ sí. Nítorí pé àwọn èèyàn ń fèsì problem. Ojú àwọn èèyàn dẹ̀ ń rí tó, àwọn àgbàlagbà dẹ̀ fi nǹkan lẹ̀, nǹkan bẹ́nu Islam, àṣírí ń bẹ. Má jòyè ẹlẹ́nu kí nàkíbù tún gbé wálé ní wọ́n fà balẹ̀ gbọ́ o. Tó o bá fẹ́ mẹ́ni tó wà ń di ọ̀rọ̀ ẹ̀, ẹni tó ń ṣe ẹ́, ẹni tí òjò bẹ́gbẹ́ pé, tí òjò rọ́wọ́ yọ, tí wà gbogbo ẹ̀ báyìí, wọ́n á gbé jáde fún ẹ báyìí. Ó fẹ́ mẹ́ni ẹ̀ ló bá mi wá ọsàn mímu mẹ́rin jórí báyìí, ọsàn mímu àfisẹ́gbẹ̀ẹ́ mẹ́rin ni o. Lẹ́yìn yẹn, wàá wá wá nǹkan bẹ lọ́dọ̀ àwọn àgbàlagbà, wàá wá ìrẹsì. Ó dìpẹ́ lórí bí ọ̀tá ẹ̀ bá ṣe pọ̀ tó àti iye yín yẹn tẹ́ bá fẹ́ ṣe nínú fámìlì yín. Wàá wá ìrẹsì, wàá make sure pé òun kó kún. Bóyá golo kékeré ló fẹ́ lò ní àbí dìríkà, wàá dà sínú kinní. O lè wọ́n mẹ́rin, o lè wọ́n márùn-ún, ó dìpẹ́ lórí bí ọ̀tá bá ṣe pọ̀ tó fún ẹ. Wàá gbé yẹn náà sẹ́gbẹ̀ẹ́. Wàá wá lọ sọ́jà, wàá ra mirror tó tóbi dáadáa. Mirror tó bá tóbi dáadáa, make sure yìí pé o mú aṣọ kan dání tó o lè fi wé. Tó bá ti ń sanwó tán, wàá wá fi aṣọ wé. Tó bá ti wá faṣọ yẹn wé, tó bá ti gbé délé, so àwọn orúkọ tó ń wò yìí, ṣóyé, wàá pè é. O lè sọ fáwọn àfáà kan bẹ́ẹ̀ ṣe tó ó tóbi lẹ́nu, so àbí kan bẹ́ẹ̀ hàn. So tó bá ti bẹ́ẹ̀ hàn, wọ́n á fọ̀, wàá gbé sẹ́gbẹ̀ẹ́. Ráìsì ti wà ńlẹ̀, so ẹ̀wà yẹn náà, bùsọ̀ yẹn náà ti wà ńlẹ̀. So ọ̀nà méjì lẹ lè gbà lo àwọn orúkọ yìí. So wọ́n lè bẹ́ẹ̀ hàn, ó sì lè pè fún rẹ̀, ṣóyé. So orúkọ yẹn náà ni yá fìdánfì, yá baramba, yá kìkìkìkì kìkìkì 6 million. Wàá ṣe yẹn, wàá ṣe orúkọ kejì, yá ìkàkùkà yá ìlú, yá tiktoka yá ìlú, yá facebooka yá ìlú, wàlìjínú Facebook àti iṣu. Ṣé o ti gbọ́? So wọ́n rí pé ó lọ lẹ́nu, àmọ́ nǹkan àwọn àgbàlagbà ni. Ànábì ò mọ̀ sí tiẹ̀ rárá o, Islam ò sì mọ̀ sí, àmọ́ àwọn àgbàlagbà ni wọ́n ní. So tó bá ti ṣe báyẹn, tó ti ṣàdúrà yẹn, so wàá pè yẹn náà ní 6 million times. Ṣùgbọ́n pé wò níṣẹ́, so o ṣàwọ̀ ọ̀tá ló ń wá, wàá rí, má wọrí. So tó bá ti wá ṣe tán báyẹn, wàá wá ṣí mírọ̀ yẹn. Wọ́n pé ó ti daṣọ bò látọjà, ó ti porúkọ nǹkan àwọn àgbàlagbà, nǹkan nulẹ̀. So wàá wá ṣí mírọ̀ yẹn píù. Ẹni tó bá kọ́kọ́ rí lójú mírọ̀ yẹn, ẹni tó wà ní ọ̀rọ̀ ènìyàn o, má jò lọ o. Ó ti pe orúkọ àwọn àgbàlagbà yìí tán, nǹkan nulẹ̀ ní táwọn àgbàlagbà fi ń jẹ̀kọ́ nìyẹn o, àṣírí ń bẹ o. Tó bá ti pè tán báwọn, wàá wá sí mírọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹni tó bá rí ń bẹ̀ ló wà ní ọ̀rọ̀ ẹ̀. Má jẹ́ kẹ́ni ẹ̀ escape o. Ta ló fẹ́ rí? Ó fọ́ nìṣẹ́. Kí ló sọnù lọ́wọ́ wa táwọn wá kiri? Ó rí i pé wọn náà rẹ̀ ni ó fọ́ ní àbí? Wàláhì, irọ́ ni gbogbo yẹn, kò ní kankan ṣe o. Bẹ́ẹ̀ gan lẹ́nu kó ń wá òun wẹ́n tó ń ṣe é káàkiri, ó lè ní fọkànbalẹ̀, wà ní depression. Wá fọkàn balẹ̀, Ọlọ́run náà ló ń ṣe é o. Ọlọ́run lọ́ba tó ń nà tí wàá lọ sábà o. Ẹ̀hẹ́n, òun wẹ́n tó ń ṣe é káàkiri. Nígbà tó ṣí mírọ̀ yẹn, ta lórí ara ẹ̀ náà lórí. Níjẹ́ ló ti kí wákàtí 5 ẹ̀gbẹ̀yìn nínú mọ́ṣáláṣí lásìkò ẹ̀? Níjẹ́ ló ṣe náfìlà lóru gbẹ̀yìn? Rákà 2 ká tó kásùbà, níjẹ́ ló ṣe gbẹ̀yìn? Àwọn náfìlà ìyẹn wákàtí 5, níjẹ́ ló ṣe gbẹ̀yìn? Kùránì, níjẹ́ ló ṣe gbẹ̀yìn? Sàárà ṣíṣe, níjẹ́ ló ṣe gbẹ̀yìn? Àwọn òbí ẹ̀, ṣe ó tọ́jú wọn? Okùn ẹbí, ṣe ó so papọ̀? Ṣé o mọ nílò kó bàjẹ́ sáwọn èèyàn? Ṣé o mọ ṣe kìí ta àwọn olóore ẹni tọ́lọ́run ṣoore fún? Ṣé o mọ fẹnu bà àwọn èèyàn jẹ́ káàkiri, kó máa ṣe fúnfún kiri? Inú tó lè contribute sí àìgbẹ́gbẹ́ pé tó ń bá fínra lọ́wọ́lọ́wọ́ rè, inú tó lè contribute sí ìbínú Ọlọ́run tó wà lórí ẹ lọ́wọ́lọ́wọ́ rè, inú tó lè contribute sí àìta ọjà àtàìrílé ọkọ gbé, torí pé wọn náà ń fẹnu bà àwọn èèyàn jẹ́ káàkiri, ń dalé wọn rú. Inú tó lè contribute sí nìyẹn o. Ká yẹra wa wò. Àwa náà la gbọ́dọ̀ mọ kọ́kọ́ jẹ́ first suspect ká tó mọ àwọn àkúwà káàkiri. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn àfọ̀lẹ̀ yóò máa fi ẹ́ jẹun ni. Ọlọ́run ní ma asaba min musibatin fabima kasabat aydikum. Àdánwò tó bá ṣẹlẹ̀ sí yín nú àfọwọ́fà yín ní. Wa ya'fu an kathir. Ọlọ́run tó máa ń ṣàmójúkọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ni. Tèmi àti ẹ bá lè jókòó, tá a bá lè wò ó dáadáa, á mọ̀ pé àwa náà ò ṣe dáadáa lọ́lọ́run fi ń ṣe tó ń ṣe yẹn pẹ̀lú wa. Fadhkuruni adhkurukum. Ẹ rántí mi, mi ní wọn rántí yín. Rántí Ọlọ́run, kọ́lọ́run náà rántí ẹ nínú kẹ́ rẹ̀, nínú ìyọ́nú rẹ̀, nínú orí rẹ̀, nínú àrísìkí rẹ̀. Sọ wá ń complain owó ẹ̀ tó ń ṣe é káàkiri. Kí ló sọnù lọ́wọ́ ẹ̀? Dawa'uka fika wa ma tash'ur, wa da'uka minka wa ma tabsur. Oògùn tó àrùn tí ń ṣe é, ara ẹ̀ náà ló wà. Oògùn tó lò sí, ara ẹ̀ náà ló wà. Ó rí o sì fìlẹ̀ lóòótọ́. Ní tí ṣètọ́nù máa fẹ́ nìyẹn. Wọ́n wá kó wa káàkiri o. Ìwọ gan-an ni sábàbí tí ń ṣe ẹ́.
Ìwọ gan ló mójútó ń tẹ́ kó mójútó. Ìwọ gan lọ̀lẹ́ àfàjò. Tún àjọṣe rẹ pẹ̀lú Ọlọ́run tún ṣe lénìí, kó wá wo báyìí ó ṣe rí. Ẹni tó rí inú gíláàsì yẹn, ìwọ náà lórí rẹ, ìwọ náà ní problem ayé rẹ. Tó bá ti yí padà, Ọlọ́run ní inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Sórí wàhálà tó ń bá fínra yẹn, kó o lè kó o ń bẹ̀ wá fi tí wọn náà bá tó yí padà pẹ̀lú bó ṣe ń bọ́ lọ́wọ́ ẹ lò. Tọ́lọ́run bá pàṣẹ, bó o lè ṣe máa ṣe pẹ̀lú ẹ̀. Ṣe tọ́lọ́run bá pè é, ṣe máa lagídí? Tọ́ bá sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ, ṣe o máa wò pé ìlú tá a wà, Ọlọ́run gan máa understand? Wọ́n á béèrè pé ta ní í ṣe ẹ́? O mọ̀ pé wọ́n lè ti forí ara ẹ̀ já ìbínú Ọlọ́run ọba dẹ́dà. Kí gbogbo wa náà ká padà sọ́dọ̀ Ọlọ́run, àtẹ̀tí ń sọ̀rọ̀ àti gbogbo tó ń gbọ́ mi, ká túbá, ká ṣàtúnṣe àárín àwa àtọ́lọ́run, ká wá ohun tí ó ṣẹlẹ̀. Ẹnìkan kò ṣe, ìwọ ló ṣẹlẹ̀ o. Kódà ó yẹ kó o túmọ̀ ní tó ń ṣe ẹ̀yìn, ó yẹ kó jẹ́ times 50 ni. Ọlọ́run tó ṣàmójúkò ìkẹ́ Ọlọ́run tó gbààyè ni o. Máa wẹ́ nìkan káàkiri tó ń ṣe ẹ́, àwọn ẹlòmíín náà rí wọn náà ní wọn lọ́tàá. So ó súnmọ́ kó mọ̀ béèrè wípé ó dáa, rice tá a wá wọ̀n ńkọ́, báwo la ṣe ṣe? Ìyẹn ò lè da rice síná, ọkọ ìyá mi. O lè ṣe concoction, o lè ṣe jollof rice, o lè ṣe fried rice, kódà o lè ṣe coconut rice. Gbogbo ohun tó bá wù ẹ́ ló lè fi rice yẹn ṣe. Ẹ ó dáa, ọsàn tẹ wá ní ara nǹkan, ọsàn mẹ́rin yẹn ń kọ́, fún sínú kọ́ọ̀pù kó fi ṣe juice yẹn ni wàá mú lé rice yẹn lórí. O ti gbọ́ mi? Kó fọkàn ẹ balẹ̀, mọ́ wàá kó wa kiri o. Kò jẹ́ bó ṣe jẹ́ mẹ́ẹ̀, àní dààmú. As you can see, follow the sunnah, not the society. Salaam alaikum.